Ọlọ́run tó fi jíǹkí wa, a dẹ̀ ń fi làákàyè náà tí a fi ń tẹ̀lé gbogbo àwọn programs tá a máa ń ṣe. Àkọ́kọ́ náà, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Adéyẹmí Olóríire pátá káàkiri àgbáláyé, gbogbo ẹ̀yin tí Ọlọ́run kára rẹ̀ pé ẹ̀ ń fi ìfẹ́ yín, ẹ̀ ń fi ń gbìyànjú láti máa fi hàn wá. Ní àná, a ṣe fídíò sórí YouTube. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pè láti commend àwọn iṣẹ́ tí a ṣe. Ẹlòmíì sì ẹ̀ ní ṣé a ti ní studio ni. Ẹlòmíì ní ó mọ̀ very so nice. Ẹlòmíì ṣàdúrà nǹkan kan. So mo ní kì í ṣe pa ní studio, iṣẹ́ ọpọlọ àti iṣẹ́ ọgbọ́n orí tèmi ní orí fóònù mi, editing ni. We are editing anything editable. So kì í ṣe pé orí wa ò pé láti fi lè ṣe iṣẹ́ tó múnádóko, torí pé fídíò tí ó máa wà lórí YouTube yàtọ̀ sí tó máa wà lórí Facebook. So tí nǹkan bá wá jiná dé stage nǹkan tí a lérò, so ó possible kí ó mọ̀ fún wa ní nǹkan tí dédé nǹkan tí a fẹ́. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ dédé nǹkan tó fẹ́ ní orí YouTube, ó ní láti mú ó gbọ́dọ̀ láti jiná gan níbi ká edit. So gbogbo ẹni tí ẹ pè wá lánàá tẹ́ kí wa, a kí ẹ̀yin náà dáadáa. So ìyẹn ò ṣe nǹkan kan bí ṣe pé kì í ṣe pé àmọ́ ṣe, kì í ṣe pé àmọ́ ṣe. A kà ń wò pé gbogbo ẹ̀ náà ní time, ó ní stage ni, òun ló fà á. Kódà ẹlòmíì gan challenge mi, ká YouTube lẹ́wọ́ tí ń ṣe láti jẹ́ ni, ṣé ẹ̀ tí mo tí ó gbára tí mo kọ́ sí ni mo ní bẹ́ẹ̀ ni àmọ́ pé bọ̀ ìyẹn ò rí mọ̀ta. Tá a bá ṣe ìyẹn ò túmọ̀ sí bá pé àmọ́ nǹkan tá à ń ṣe. Then ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwa tí Ọlọ́run kára pé à ń ṣe ìpalẹ̀mọ́ fún Ògbómọ̀ṣọ́ Cradle Carnival, a kò múra o, torí wẹ́rẹ́wẹ́rẹ́ ó ti dé tán ní òní nísìn. Lọ́dà pé 17 days kan ló kù lónìí báyìí, àbí mélòó ló kù? On the 18, on the no 19, lọ́dà pé ó kù 18 days báyìí. So ìyẹn lónìí, tó túmọ̀ sí pé wẹ́rẹ́wẹ́rẹ́ à ń súnmọ́ náà ń súnmọ́ wa. Bẹ́ẹ̀ mólídìí bàbá wa Sọ̀bù Dansoro tí Ọlọ́run kára pé on the 18 náà ni, òun náà ó ti wà ń ṣẹpẹ́ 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 ṣẹpẹ́. Gbogbo àwa tí a bá jẹ́ olólùfẹ́ ojúlùmọ̀, ẹ jẹ́ ká gbìyànjú láti rí wípé àwa náà present níbi mólídìí wa bàbá wa Sọ̀bù Dansoro, tó túmọ̀ sí pé àwọn òde bàbá jírin méjì ta ní níwájú nìyẹn. Ọlọ́run dákun kó má ṣàlàyé bàbá ṣe, kọ́lọ́run kó bá kún kábíyèsí lọ́wọ́, torí ní tí kábíyèsí ṣe nǹkan tí ó milẹ̀ tìtìtì ni. So tá a bá wá sí mọ́lìdì ní on the 18, tá a bọ́ sí Cradle Carnival ní 19, ṣẹ̀póríire ńlá ni. So ìyẹn túmọ̀ sí pé gbogbo apáta la gbọ́dọ̀ tó yá ká tó yáyà. Ṣẹ́yìn láàárọ̀ yìí mo kà fẹ́ fún wa ní àwọn ọ̀rọ̀ ìyànjú gẹ́gẹ́ bí mo sọ fún wa ní pé tí ó bá ti sí a lot of things ẹ rò pé àwọn aláṣejù yìí bá lọ ń ṣe é jù lórí afẹ́fẹ́ ta lè discuss, àwọn ò kì í create propaganda. So lẹ́yìn pé ń tẹ́ wáyé lórí YouTube wa, bí a gbogbo àwọn iṣẹ́ tá a ti ṣe tá a rí pé àwọn èèyàn ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa wá rebrand ẹ̀ sọ́dọ̀ àtàwọn èèyàn tún lè lọ wò ó, wọ́n á dẹ̀ rí wípé wọ́n á tún lè fi lè mọ́ ní ìmọ̀ àti òye lórí a lot of things tó ń ṣẹlẹ̀. Nǹkan kan tó wọn kà fẹ́ kẹ́ bá mi ṣe ni pé ẹ ṣáà jọ̀ọ́, ẹ má bá mi wo YouTube yẹn, ẹ bá mi subscribe níta nínà nìyẹn, kẹ́ dẹ̀ mọ́ comment, kẹ́ share rẹ̀ lọ́dọ̀ àwọn tí wọn bá mọ̀, kẹ́ jẹ́ ká mọ̀ pé Olórí Adéyẹmí òun náà ti ní channel tiẹ̀. Channel yẹn àti open ti pẹ́, kì í ṣe bá ìṣe open nísìn, omi ìkà kì í lò ní. So ó ti ní channel ti tiẹ̀, so ẹ̀ka wa subscribe sórí ẹ̀ kọta ní ìlọ́dọ̀ tí yín nìyẹn, so that ẹ lè máa jẹ àǹfààní oríṣiríṣi. Kì í ṣe àwọn nìkan la fẹ́ máa discuss, a lot of things wà tẹ́pá mọ̀ gbọ́ very interesting program wà ní orí YouTube channel wa tí ẹ dẹ̀ máa like dáadáa. So àárọ̀ yìí, gẹ́gẹ́ bá yìí sọ pé tó ti di every weekend, a mọ̀ fún aláwọn ọ̀rọ̀ ṣìtí. Báyẹ̀ ti di ọwọ́ Monday náà tó jẹ́ ọjọ́ ajé, a mọ̀ fún aláwọn ọ̀rọ̀ ṣìtí láfi lè mọ̀ pé a máa ń gbìyànjú láti mójútó iṣẹ́ ni, a máa ń gbìyànjú láti mójútó iṣẹ́ ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló la káwọ́rù à ń kà ń wo pé èèyàn ò fún wa. Ẹ bá dẹ̀ ti ń wojú pé èèyàn ò fún wa, wàláhì tàlá sọ̀rọ̀ yẹn, at the end of the day wọ́n máa padà já sí zero mọ́ lọ́wọ́ ni. Kí la fẹ́ fẹ̀jà níbẹ̀ ni pé a rí i pé mo post nǹkan lánàá, àwọn kan ń pè mí lórí ẹ̀ lórí à ń bọ̀lẹ̀ ti rí yẹn, ṣé WhatsApp ń sanwó ni? WhatsApp ń sanwó mọ́gọ́rẹ́ o.
Ṣe n tó káwà ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ wa a kì í get informed níbi tó yẹ ká ti lè gba information. So òun la ṣe máa ń rò pé everything is scam. The more tó bá ṣe gbìyànjú láti gba research mọ́ náà ni wàá ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mọ́. So instead tí yẹ pé èèyàn kà kódà kó mọ̀ níṣẹ́ lọ́wọ́, tó bá dẹ̀ ti ń ráyè rí owó ra data sí orí fóònù ẹ̀. Ẹlòmíì wà nínú àwa tán wà nísìn, ẹlòmíì ó wà nínú 16 group, kò ní nǹkan kan tán fún bẹ́ẹ̀ o, ní ó tún ná data rẹ̀, ní ó tún wọ́n ná wà lára rẹ̀, yóò mọ láti sọ̀rọ̀ lọ́sàn lóru, yóò mọ download oríṣi fídíò, wọ́n mọ̀ send ẹ̀ sí. And àwọn Yorùbá sì ní pé kí ni wọ́n pè ná? Wọ́n ní màálù tó sunké ni ìdùnnú ló jẹ́ fún alápàtà. So ṣe pé tí Yorùbá dẹ̀ tó tí Yorùbá ti wà well informed dáadáa, so ẹ kà mọ́ rí tí ó kà mọ́ wà disappointed káàkiri wa ètò wa ti fẹ́ dé ni. At the end of the day, yóò tún mọ́ tọrọ owó ẹ̀dá kan jẹun fẹ́ra data, but at least bó ṣe pé àwọn little information yẹn ló bá lọ ọlọ́run wákàrà pé ó bá rí, yóò sì mọ gbọ́ owó data. Wàláì tàlẹ́ àsọkọ yẹn. Àǹfààní tí mò ń sọ yìí, ó ń bẹ lọ́dọ̀ ẹlòmíì tipẹ́tipẹ́, tó pé ẹlòmíì dákẹ́, ẹlòmíì dákẹ́ mọ́lé, ṣe pé kò ní wí jáde rárá. Immediately nínú àwọn tó jẹ́ àwọn ògbóǹtarìgì lórí ICT ọ̀rọ̀ tèmi tó jẹ́ olólùfẹ́ mi ní Amẹ́ríkà lọ, tó jẹ́ one of my friend tí a jọ parí ní school, nílé ìwé, ní secondary school, nílé Ọlá college. So òun ló fún mi ní information yẹn tí mo dẹ̀ rò pé ó yẹ kí mi ò fi ṣe máa lóore. Ìgbà tí èmi náà débẹ̀, mo rí pé ah, àṣé a kà ń lo ìgbésí ayé data lásán ni. Kódà tó bá tún dé orí channel yẹn, tó bá rí bí ó ṣe lè link Facebook ẹ mọ gbogbo bó ṣàmọ tán Facebook ẹ lómi, yóò kà tán Facebook, yóò kà mọ wo àwọn oríṣiríṣi nǹkan kan, yóò kà mọ ohun tí yóò wúlò fún. At the end of the day, yóò kà rí pé gbogbo data waste. Tó bá túmọ̀ bó ti lè link TikTok ẹ mọ, ẹ wá dúró táyà tẹ́lẹ̀ mi waste lórí TikTok. So tẹ́tì mọ̀ pé àwa la kà ń ná owó dànù, kì í ṣe pé àárín rẹ̀ kan padà. Wọn tó bá link gbogbo ẹ̀ mọ́, gbogbo ẹ̀ náà ni ó mọ try láti mọ pọ̀ owó jáde fún ẹ. So first, owó àkọ́kọ́ tó pé èèyàn lè kọ́kọ́ withdraw jáde out of that WhatsApp, ẹ bá lọ gbogbo yẹn lọ tẹ̀ sí, ẹ lọ tẹ go share, go share. Kì í ṣe pé bí a pé àbí kò wà authentic àbí kò, àbí kì í ṣe nǹkan tí a sọ pé kò wà legalize. Ní tó wà legalize ni ẹ lè lọ try kẹ lọ ka ní tó wà bẹ́ẹ̀. So ẹ máa lè understand nǹkan tí mò ń tún try láti sọ dáadáa. So ẹ máa lè understand nǹkan tí mò ń sọ, ṣùgbọ́n kíkọ́ ni mímọ̀. So mo ní fídíò ẹ̀ lọ́wọ́ tó yẹ pé ẹ lè gbìyànjú láti lè follow tẹ́lẹ̀ wò pé báwo lẹ ṣe lè register ara yín síbẹ̀. Kò sí pé lọ́mọ́ kan wá, ìwọ ṣáà ti mọ lu WhatsApp ẹ dáadáa, mọ wọn tan data ẹ lẹ̀, gbogbo àwọn voice note tó máa ń gbọ́ yẹn máa gbọ́, gbogbo àwọn fídíò tó máa ń load yẹn máa load ẹ̀, gbogbo àwọn status tó máa wọ̀ yẹn máa view status. Tó bá ṣe ń view ẹ̀ sí ló ṣe máa rówó sí. That's one of my friend kan tó ṣe lánàá, ó withdraw 1,000 lánàá. As at àná yẹn náà again náà, owó yẹn lẹ́yìn ti recover di 700. Wọ́n ní nígbà náà owó yìí o, a jẹ́ pé orí WhatsApp méjì ló ń fi ṣí ń tiẹ̀. Owó yìí o, ní tó máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ò ní fọwọ́ kàn, òun fẹ́ wo iye tóun fẹ́ rí ní àárín oṣù kan. So adẹ̀tí lómi tẹ pé ó ti rí 100,000. Kódà wọ́n kọ síbẹ̀ pé ó lè mọ rí 5 million monthly, depend on how you use your WhatsApp. Bó bá ṣe ń lò sí náà ló ṣe mọ rí owó. Ẹ mọ̀ kí within 2 days kó mọ rí 2,000, kó mọ ní 3,000. Ṣé kò ti pé wọ̀ gan o fẹ́ ra data gan? Ṣé yóò mọ ní ọlá láti ra data? Ṣé yóò mọ ní ọlá láti pé òṣè ń pàwọn yẹn káàkiri pé àdàkùn ẹ fún mi gbá ẹ fún mi láwo? Ṣùgbọ́n tí wọn bá tí report WhatsApp ẹ, ò ní ní problem. Ó ti yẹ tí wọn bá tí report WhatsApp ẹ, ò ní ní problem. Ọ̀tán ká ní wọn bá tí report ẹ tó pé ó ti wà ṣẹpẹṣẹpẹ, tí jẹ́ pé àwọn irú àwọn tí wọ́n máa ń dandan káàkiri pé àwọn kò sí tí wọ́n report, wọ́n report Facebook, wọ́n report WhatsApp. So làwa àwa ká lè mọ láwọn ìdojúkọ kankan pẹ̀lú ọ̀dọ̀ tiwọn. Wàláì mo fọlọ́ fana bùrà ní tí mo já yín tán yìí, a gbọ́dọ̀ and tabadẹ̀ wò á rí i pé a lot of things làwọn èèyàn tí wọ́n ti ń já káàkiri sí. Èmi kàn try láti pé kí n já yín tán because òní àárọ̀ ọjọ́ Monday, èèyàn gbọ́dọ̀ ronú kó mọ tó bá fẹ́ fi òwúrọ̀ ọjọ́ ayé ẹ̀ ṣe. So tabá wò ní sáà rí i pé a lot of àwọn app, èmi ò ní time fún ni, but there is so many app. Ẹ lọ wo Popo. Popo yẹn ó ti wà láti over bí 3 years now, táwọn èèyàn kún bẹ̀ rẹpẹtẹ, tẹ pé àwọn èèyàn dẹ̀ ń cash out 24/7. Mo ní friend of mine dáadáa tẹ́ pé lájọ tí ó ti ń ṣe kò gbó rárá bẹ́ẹ̀ nísìn lórí Popo Life.
Yóò ti gba roughly like bí 100 plus. Kò tí ì pé bóyá bí oṣù 2 nísìn, because òun tún mọ́ ń try láti refer èèyàn pé ẹ náà lọ́tún ẹ tún ẹ tún ẹ ṣe. So every 7 7 days, ọ̀rẹ́ tí mò ń sọ kò lè mọ́ withdraw 15,000. So at least tó bá ń ráyè fún yẹn, tó bá ń ṣe, because ó mọ̀ jẹ́ data àwa tí fóònù wa tí ọ̀lẹ́yìn tó pọ̀ ní oríṣiríṣi tá a fi ń ṣe nísìn, àkàlẹ́ sọ pé ìyẹn la fẹ́ mọ engage time ayé lórí. So because ẹ máa life lásán lẹ máa ṣe, life tẹ máa ṣe kì í pẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ka tí gbé fóònù síwájú yín ni. So a lot of things wà tó yá sí pé kò ní sọ ẹ́ dalágbe. Mo kàn ń tọ́ láti jẹ́ kẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ wà well informed, and oríṣiríṣi oríṣi àwọn app yẹn ló wá pọ̀ ní nísìn tí ò kì í ṣe scam, tó yá sí pé you just use your data tó ń lò, bó òkulẹ̀ ló data, ó dandan ni wàá mọ̀ tó àyè ṣe ọ̀rá rẹ̀. Tó bá sì lo data náà, wàá mọ̀ bó àyè sọ̀rọ̀ rẹ̀. So wáyé tó fún wa ń náwó ribiribi síbi data tó fún wa mọ̀ pé kí ló kù tí mo fẹ́ fi àlámọ̀rí gbèsè ayé mi ṣe ìyẹn lórí gbogbo àwọn tábà lórí digital nìyẹn, so that kì í ṣe àṣepá kà mọ́ tẹ̀lé just ordinary link ẹ wọ́n ní pé wọ́n fẹ́ fún yín ní 10 million láti lè kíní kan register ilé ẹ wá rí fẹ́yàn bíi 50. Àwọn yẹn, àwọn spamming ni, àwọn scammer ló ní gbogbo yẹn. So but tí yẹn bá ti wà níbi ọ̀dọ̀ àwọn tí wọ́n bá mọ̀nà, o ò ní wọnú ò ní o ò ní lè ṣìnà. So kò ní já sí pé o wà lóhun àwa máa fi depend wà á kàmọ́ lẹ́lẹ́mi tí mo yẹn fanafana. Wàhálà èrò mi wà tó yẹ pé mo fọlọ́ mo yẹn bá yẹ sọ̀rọ̀ yìí, kò kú òun lé Ọlọ́run dẹ̀ ní kó mọ jẹun kó mọ yó, látara pé ó ṣàǹrówó ṣe data. So kò ní já sí pé tó bá ṣe data 1 gig, ó mọ ibi tó fẹ́ lò sí. Tó bá ṣe 2 gig, ó mọ ibi tó fẹ́ lò sí. Kì í ṣe pé yóò kà tó ń lò dànù lórí dìdìrìn àdéhùn, kò tó wá ní mú nǹkan kan jáde wá fún un. So I can try láti jẹ́ kí a mọ̀ ní wípé bí Facebook kò bá sanwó fún ọ, WhatsApp ẹ náà lè sanwó fún ẹ. Bí Facebook kò bá lè sanwó fún ẹ, Poppo Live ó lè sanwó fún ẹ, and a lot more oríṣiríṣi. Kò sí àwọn ilé tí kò lè tí ò kì í sanwó, but torí pé o wà well informed, ìwọ náà fi ń wò pé báwo ló ṣe possible. Gbogbo àwọn tí mo dárúkọ yìí, ẹ lọ Google search ẹ, kẹ́ ẹ lọ béèrè fún kẹsẹ̀ já irọ́ lórí rẹ pé bóyá lórí rẹ bí ó ń purọ́ ni o, bóyá lóòótọ́ àwọn èèyàn ló àbáwọn rẹ bẹ́ẹ̀. Ẹ rí ọmọ Nàìjíríà tó lé ní mílíọ̀nù lórí ọgbà àwọn tí mo sọ yìí. Wàláì tàlẹ́ àsọkọ yìí ẹ rí. Ṣùgbọ́n ti WhatsApp yẹn, kíkọ́ mímọ̀, ẹni tó bá ní interest, ó máa padà message mi privately so that màá lè ṣàlàyé fún, màá dẹ̀ send video fún tí ó tẹ̀lé, tí ó rí i pé kì í ṣe nǹkan tó le rárá. Kódà bí èèyàn ò mọ ìwé gan, tó bá tún ní rí fídíò tí mo bá send sí ẹ, wàá lè mọ̀ bí wàá ṣe ṣe ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀. Lẹ́nu lẹ́ẹ̀kejì, àárọ̀ Monday la wà yìí. Ṣé bá a ṣe jókòó kalẹ̀ lọ́sẹ̀ tó lọ láti jọ jókòó lẹ́ka lọ́sẹ̀ yìí? Ẹ jẹ́ ká jọ gbé sún òrè. Kí làwọn nǹkan tó rò pé yes, wọ́n náà tún lè fi kún business ẹ̀? A ti sọ ní gbogbo ní Saturday. Kí làwọn tí wọ́n náà rò tó rò pé ó lè fi kún business ẹ̀? Kí làwọn nǹkan tí wọ́n náà rò pé ó lè fi kún tí wọ́n náà ń ṣe tó kà ní fi lè wà jobless? Kí làwọn nǹkan tó rò pé wọ́n náà tó bá lè fi kún ọ̀rọ̀ àlámọ̀rí ìgbésí ayé ẹ̀, ò ní wà lójú kan, ayé ò ní mọ̀ wẹ́ gẹ́gẹ́ bí pé ẹni tí ò jẹ́ nǹkan kan nú ayé? So ìwọ náà tètè ronú. A lot of things wà tẹ́ pé yẹn lè ṣe lásìkò tá a wà yìí nísìn. Tẹ́ bá dé gbogbo àwọn ìgbèríko, ìgbà kan náà sọ pé àwọn èèyàn ò ṣàgbẹ̀ mọ́, wọn ká kò fẹ́ máa jẹ owó digital. Náà ní ìsẹ́mìyàn kí n kúrọ́ tàn yín, digital money is apart, ó dá dúró tí nǹkan kan ò lè yẹ. Àwọn tó ń jẹun bẹ́ẹ̀ mọ bí wọ́n ṣe ń jẹun. Kódà ara àwọn tó yẹ pé lórúkọ kínní, àwọn tó máa ń trade, àwọn kan wà tó yẹ pé ibi táwọn tán base lórí nìyẹn, tó yẹ pé àwọn ń trade online ni, tó dẹ̀ ń rí bastard money, because àwọn náà wà well informed. Torí àwọn kan wà tó yẹ pé wọ́n trade náà, tó yẹ pé wọ́n ní campus tí wọ́n ti la create group, tó yẹ pé robot ni yóò mọ sàsìkò tí wọ́n, kì í ṣe pé wọ́n kà lọ wọn trade fúnra wọn. So tí oní yóò sọ pé yá nǹkan báyìí ní kẹ́ ẹ trade, nǹkan báyìí ní kẹ́ ẹ tẹ̀, tí wọ́n dẹ̀ wọ́n jẹ. Àwọn yẹn kan náà wà níbẹ̀. Wàláì, kò sí nǹkan kan nu gbogbo line tí wọ́n gbà yẹn tó yẹ pé ọlọ́wọ́ kára pé káà náà mọ̀ dáadáa. Ṣùgbọ́n ká ó wàá mọ̀ nǹkan kan pa digital, o ò lè tẹ fóònù. Issue tó ń lọ ní ìgboro ayé yìí ló jẹ́ kí wọn náà ò lè mọ gbá fóònù, kí wọn náà lè mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ kan, ṣe pé nǹkan ṣe happen lórí Facebook. Ìwọ náà fi lè wà well informed díẹ̀díẹ̀, ló fi ń rí àwọn information kéékèèké. So but now nísìn, Yorùbá ní pé iṣẹ́ ọwọ́ ẹni kì í tán ní jẹ, iṣẹ́ ọwọ́ ẹni kì í tán ní jẹ. Kí ni iṣẹ́ ọwọ́ tiẹ̀ tí wọ́n náà lè rò pé tó bá fi kún ní tó ń bẹ lọ́dọ̀ ẹ, ìwọ náà ó mọ̀ rí pé kíni o, ìwọ náà mọ̀ rí a lot of things. Now nísìn, ara ṣe ọwọ́ táwọn èèyàn ń ṣe nísìn nínú àwọn ẹ padà ẹ mọ̀ bá àwọn fídíò yẹn pàdé lórí YouTube channel wa, torí pé fídíò tẹ́rí tí a post lánàá yẹn, ó gba time gan láti lè edit, torí ẹ rí i pé ìṣọwọ́ edit wà ń bẹ̀. Gbogbo studio ibi tá a fi síbi studio yẹn, edit ni. So ara pé èèyàn gbọ́dọ̀ kú lórí náà ni.
Ẹlòmíì ó kà jókòó mẹ́rin pé ah, lóríire. Ẹlòmíì gẹ̀tì lè máa palata lẹ́nu pé ah, wọ́n ti gbó fóònù olóríire yẹn, ẹ wo studio tó lọ lò, ẹ wo tó dúró sí, ẹ wo ṣe design ẹ̀. Mọ́ tara rẹ o, edit aka edit ni o. Kódà bẹ́ẹ̀ ṣé wọn bí wọ́n bá ní kí n bọ̀ edit àlámọ́rí gbèsè ayé ẹ̀ tó ayé òtún mọ́ tún wò pé ṣé wọ́n náà tún rí àbí wọ́n kọ́ níbi tí yóò jókòó sí tá gbé jókòó síbẹ̀, ibi tó dò sí tá lọ dó síbẹ̀. Mo lè edit ẹ iṣẹ́ tí a nu o, àmọ́ ń edit nǹkan ṣùgbọ́n kì í ṣe pé lórí òfegè. So gbogbo àwọn nǹkan náà ni kíkọ́, àwa náà lọ train ni ẹ̀ ni, a lọ fowó kọ́ ni. So èyí kan pé yàn ká jókòó kalẹ̀ pé yẹn miracle kan ń sọ̀kalẹ̀ bọ́ látòkè mi kan, ìwọ náà ó gbìyànjú. Àwa náà àfẹbímọ́nú báwa náà ti jẹ́ baálé eléyìí, àfẹbímọ́nú àrò pé ìyàwó lè parọ́, àrò pọ̀ mọ́ lè parọ́, a tún lọ fowó train pé adákùn a fẹ́ mọ nǹkan yìí. Àwa náà dẹ̀ lọ rí pé at the end of the day, a rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí aláfẹ́ mọ̀ yẹn, Ọlọ́run padà fún wa mọ̀. So ìdí nu tó yẹ sí pé ìwọ náà gbọ́dọ̀ dìde fúyà lọ́wọ́ gbogbo àwọn ìgbèríko, gbogbo ibi tó yọ kákàkiri. Wàá rà àwọn young boys, àwọn tí wọ́n jẹ́ university graduate, àwọn tí wọ́n jẹ́ àwọn tí tètè pé àwọn kéékèèké tó ń jọmọ ẹ̀kọ́ṣẹ́, gbogbo náà sì lọ múlẹ̀ tán. Òǹkálùkù wọn tá à ń sọ yìí, wọ́n fowó wọn roko, èwo ló lè roko tẹ́wọ́ rẹ̀ ò ní yá, wọ́n yìí ṣàgbẹ̀. Àwọn èèyàn tó ń fowó sponsor àwọn èèyàn. Irú ẹ̀ ní wíwílẹ̀ ìtẹ́rí tèmi náà tí mo engage lórí o, sẹ́mi lè san oko ẹ̀rẹ̀ ọwọ́ àdá mi mo ṣe mú dání lọ́jọ́ yẹn ni. So bọ̀ a kà mú preamble video wa ni. Nígbà tí everything bá dọ̀bẹ̀ tán, á padà tún wá lọ ṣe fídíò fún yín bẹ̀. Nígbà tí ó bá dé pé ṣe pé ìbẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀rẹ̀ nǹkan la mọ́ rí, ẹnìkan ò kì í nígbà tí nǹkan bá ti wá ń di pé nǹkan bá ti rọrùn tán lẹ́nu pé òun fẹ́ dàbí olóríire yẹn, ṣùgbọ́n wàhálà tó lórí ṣe òun ò ní lè ṣe irú ẹ̀. So èèyàn dẹ̀ kì í jump, ó lè sọ pé fẹ́yìn kò fẹ́ mọ gbẹ́sẹ̀ méjì rìn, èèyàn ó kàdàrú lẹ̀ lẹ́ẹ̀kan náà ni. So one step before another ni. Àwọn èèyàn wà nù kó mẹ́tẹ́ pé wọ́n lọ múlẹ̀ tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ìmí ra ìmí rent ẹ̀, ìmí wà tẹ́já sí pé afẹni tí ó bá ro oko lówó, afẹni tí ó bá kọbè lówó, afẹni tí ó bá gbin nǹkan lówó, á kà lọ́mọ ṣe monitoring spirit ni. At the end of the day, gbowó tó ná yẹn á padà rí within a year padà tó bá mọ tó bá ṣe. So but tá a bá ti wà well informed, á kà máa dà má mọ̀ parọ́ pé ìlú yìí ò da, ìlú yìí le, gbogbo nǹkan lágbára. Lẹ́ẹ̀fì máa wò pé wáyé táwọn kan fi ń complain, táwọn kan ò fi complain. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tẹ̀ ń rí káàkiri yẹn, tẹ̀ ń wò lágbègbè yẹn, tẹ̀ wò pé àwọn náà fún yín nìkan yẹn, wàláì most of them náà ń ṣe wàhálà kó tó rówó ni. Wàláì kò rọrùn. Ló fi já sí pé tó bá ní èèyàn kó bá ní brother lóyìnbó tó léèyàn lóyìnbó, mọ́ blame jòjòjò. Atẹ́gùn tá ń gbá ara àti oríṣiríṣi wàhálà tá ń ṣe kò lè jẹ́ kí wọ́n ronú pé jẹun fún ọ ní ₦10 o. Tó bá bá wọn sọ̀rọ̀ ₦10, wọ́n lè mọ́ bá ọ sọ̀rọ̀ mọ́ láyé. Kọ́ni sẹ̀ mọ́ gbé kọ́ ẹ. Tó bá fún ọ mọ̀ pé àánú lórí gbà lọ́dọ̀ wọn. So ètò àwọn parun lòun bá rí gbà lọ́dọ̀ ẹ̀, òun náà ó gbìyànjú láti ṣe kíni o, láti wá tẹpá mọ́ iṣẹ́ ọwọ́ tiẹ̀. Yóò mọ̀ pé àtẹ́lẹwọ́ ni kì í ṣe kíni o, kì í tan ní jẹ. Ẹ wo oríṣiríṣi ní sẹ́wọ́ gọ́vnà wa, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ farmland tó ń ṣí, ẹ wá dúró àwọn acres of land tí wọ́n ń ṣí lẹ́yìn mẹ́ta yìí táwọn èèyàn fi ń dáko. Àrí ọmọbìnrin kan tán lọ tó pé obìnrin ló ní fáàmù yẹn. Ẹ wá dúró acres tó wà ń bẹ̀, ẹ wá dúró tó wà ń bẹ̀. So tó túmọ̀ sí pé ó kálukú náà ti ń ronú pé kí làwọn nǹkan tí mo tún lè ṣe lẹ́yìn tí mò ń ṣe, tó já sí pé yóò tún padà mọ́ mú a lot of wá gbọ́ o. Ó wá o tún àwọn pé ọ̀nà ibẹ̀ yẹn jìn á nílẹ̀ èèyàn mọ́ tí mo lè rẹ́ǹtì ilẹ̀, àwọn Fúlàní dá àwọn yẹn láàmú nǹkan nǹkan. Ó depend lórí bó bá ṣe ẹni tó fẹ́ dá business kalẹ̀ nísìn, gbogbo ọpọlọ ló gbọ́dọ̀ mọ̀ wà lórí ẹ̀. Kò sí ṣé kí n sọ̀kan fún yín. Ok, òun iṣẹ́ ká ní pé kọ́mọ kan ní ìsìn pé wá ń bí iṣẹ́ tá a fẹ́ kó lọ kọ́ láàárọ̀ yìí o, láàárọ̀ ọjọ́ rẹ̀ télọ̀ ni o. Ah, mẹ́mi nǹkan télọ̀ o, ah, èrò pọ̀ mi télọ̀ o, ah, tẹ́ bá dáwọn èèyàn tó pọ̀ mi télọ̀, iṣẹ́ wo ló fẹ́ dé ní ìsìn térò pọ̀ ńbẹ̀? Kò sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní tán dáko tán rí owó díẹ̀díẹ̀ lónìí o, àwọn Fúlàní dá àwọn náà láàmú náà, ṣùgbọ́n kò nìkan mọ́rin tán fẹ́ rí lọ́wọ́ tó pé tí n bá fẹ́ ká ní pé o fẹ́ ìgbéjà inú òwò oko ni, wàá dá ti màálù tí ó jẹko rẹ mọ́, wàá dá àwọn olè tí ó jalè rẹ mọ́, wàá sì dá ọ̀kánjúà ọ̀ dá mọ́, kò dẹ̀ ní o tún mọ̀ rí iye tó tún fẹ́ rí. So ó depend lórí bọ́lọ̀ ń bá ṣe já sí pé kó o ṣe utilize àlámọ̀rí ìgbésí ayé so that o wàá lè mọ̀ pé ìgbésí ayé yìí ṣe pé káka jókòó kalẹ̀ ká mọ̀ sọ pé à ń wòran a kà ń no, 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 no. Wọ́n náà ó gbọ́dọ̀ wà wọ́ ìfọ̀, mo gbọ́dọ̀ ronú pé kí ló kù. Tó bá gbọ́ pé wọ́n ń fi owó wá mímọ̀ níbì kan, wọ́n náà gbìyànjú láti fowó wá. Irú àwọn course tèmi fẹ́ lọ, tí mo fẹ́ lọ, tí mo tún fẹ́ lọ bẹ̀rẹ̀ now nísìn ní school nísìn, torí under journalism course nísìn, kì í ṣe pé mo fowó ẹ̀ pamọ́ síbì kan, èmi náà fẹ́ struggle ni láti pé kí n ní kẹ́nu mi lè bá a padà tún tọrọ̀ lápá abẹ̀yẹn náà. Kò dẹ̀ dí ọ̀pọ̀lọpọ̀ a lot of things tá à ń ṣe kalẹ̀ lọ́wọ́, kò dí lọ́wọ́. Ẹ mọ̀ ṣe gbọ́, ẹ mọ̀ ṣe gbọ́ nǹkan pè lọ́kùnrin nìyẹn.
Àsìkò yìí, obìnrin ò jókòó ká sọ pé kọkùnrin ó wá tún wá lọ jókòó. Obìnrin ò jókòó. Àwọn obìnrin tó wọ́n ń gbé ojoojúmọ́, àwọn náà ń ronú nǹkan tẹ̀síwájú, tẹ̀síwájú, tẹ̀síwájú. Wáyé tó ọkùnrin ó wà fẹ̀yìntì tí wàá dé pé òun fẹ́ jókòó wo ojoojúmọ́, ó kà mọ́ pèpèpèpèpèpèpè pàmò wò pé láti mọ wọn náà gbọ́dọ̀ ronú pé kí ló kù tí mo fẹ́ fi àlámọ̀rí gbèsè ayé mi ṣe. Bó bá jẹ́ télọ̀, ọ̀nà tí wọn náà tún lè gbà tún lè fi tó tún lè add the standard values mọ́ iṣẹ́ tó ń ṣe ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn télọ̀ lónìí nísìnyí, àwọn tó ń gba shop, wà á kọ́kọ́ lọ gbé yẹ̀wò náà, wọ́n náà ọ lọ wò ní analysis research táwa ṣe ni o. Àwọn tó lọ gba shop, àwọn tó gba shop, ṣé wọ́n ń rí owó tó àwọn tó ń ránṣọ nulẹ̀? Torí pé àwọn tí Ọlọ́run kádàrá wípé, àwọn tí Ọlọ́run kádàrá wípé wọ́n Ọlọ́run ṣàánú lónìí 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 tílẹ̀ mọ́ yìí, wàláhì tàlá sọ̀kọ yìí, nínú àwọn tó jẹ́ àwọn télọ̀, ẹ lè rí kánkà gba ṣọ́ọ̀bù sí wájú ta níbi ẹ̀gbẹ́ títì kan ká náwọn ránṣọ. They will never do that. Ẹlòmíín struggle, ó gba owó lórí pé ó fẹ́ try láti add value mọ́ iṣẹ́ ara tiẹ̀. Ó wá lọ wánú yàrá kan, ó design, ó lẹ wallpaper mọ́, ó ra gbogbo àwọn tó máa fi hang aṣọ, ó ṣe everything, ó wá fóònù gbàǹgbà tó mójú tó múnádóko. Ó dẹ̀ try láti create platform, either Facebook, TikTok, most especially àwọn ènìyàn jẹ́ lórí TikTok púpọ̀ pọ̀. Ó dẹ̀ try láti mọ rán aṣọ, ó rówó ra aṣọ, ó rán aṣọ, ó ń polówó ẹ̀. Ẹ wá fi iye tí ó ń tọ̀ wọ́n ó rí bí aṣọ tó ń ta online kẹfí wẹ́ni tó gba ṣọ́ọ̀bù tí wọ́n mọ̀ sọ pé dákun máa ránṣọ yìí 1,500 ní, máa ránṣọ 2,000 ní. Ẹni tí ó gbàṣọ wá tó rán tó 2,500, tẹ́ bá lọ gbé fẹ́ni tó bá yẹ pé ó bá dá pé ready to wear ni, ẹ mọ iye tẹ́ẹ̀rà lọ́dọ̀ ẹ̀ ni. Àwọn yẹn ń satọ́ta ìbá ń rí lórí Instagram àárín TikTok. Ẹlẹ́mìí ń ta aṣọ kékeré ń 30K, ẹlòmíì ń ta 50K, 60K, 100K. Wọ́n ṣe lẹ̀ mọ́ nìyẹn. Àwọn yẹn dẹ́rìn ra àwọn patronize wọn. Tán bá ra ẹ̀ ní rí káwọn èèyàn tún máa ṣe kí ni o, ká mọ̀ tún á sọ pé ká tún á máa repost yìí pé ẹ̀tún bá ra tàǹtà. So kì í ṣe gbogbo nǹkan ni wọ́n sọ pé wọ́n lọ wẹṣẹ, wọ́n ṣoògùn. The more tó o bá ṣe ronú pé mo ṣe fẹ́ lò gbèsè ayé mi náà ló ṣe bá ara ẹ̀ pàdé. Ṣùgbọ́n tó o bá ti kú òlójú kan tó ojú kan tán fi ọ́ sí lájọ tó ti kọ́ṣẹ́ tó ti parí iṣẹ́ náà ló wà, o ò tún wá upgrade ara ẹ sí, o ò sí ẹ̀ á dìgan kan tá a sọ pé ah, bàbá ìṣe ẹ̀yàtọ̀ lájọ ta tí wọ́n á dé bá wọn. Ó dèdè ojú kan náà ló ti ara mọ́ mọ́bi ló ti máa jẹun. Ó rí i pé o ò ní improve sí. Ṣùgbọ́n tó fẹ́ improve, ẹ wo nísìn, ẹ wo bí Ògbómọ̀ṣọ́ ṣe wà. Ẹ yẹ kí n má gẹ́gẹ́ bí àpẹẹrẹ nù kárí bàgbà gbọ̀yìn tí mo fẹ́ sọ. Ẹ wo bí Ògbómọ̀ṣọ́ ṣe wà nígbà tí ọba àná wà lórí ipò, wọ́n ṣe dáadáa pọ̀ gan pẹ̀lú Ògbómọ̀ṣọ́ o. Ṣùgbọ́n ẹ wá wo aims and objective kábíyèsí ńgbà, ẹ wo kò tí wọ́n bọ́ Ògbómọ̀ṣọ́, ẹ wo ibi tí wọ́n padà tún á fi Ògbómọ̀ṣọ́ sí lásìkò yìí nísìn. Ẹ wo oríṣiríṣi àwọn values tán tún á dì mọ́ Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ o, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ kì í ṣe cradle carnival, ṣùgbọ́n mo fẹ́ mú eléyìí wá, 25 years agenda mi, mo fẹ́ mú wá láti já sí pé in tó wà nílẹ̀ yẹn, a fẹ́ kó kún tó wà nílẹ̀ yẹn, tí wọ́n sì pé ẹni tí yóò sùn ló ń sún. Kábíyèsí ò sùn, ẹni tó jẹ́ number one ìlú ò sùn. Ẹ wà rí pé ìlú yẹn náà yóò mọ̀ ṣe kí ni o, yóò mọ̀ sún ayé wa máa wò pé ẹ̀ẹ́n Ògbómọ̀ṣọ́ ló ṣe bẹ́ẹ̀ báyìí. Nígbà táwọn yẹn náà bá wá rí ọ̀pọ̀lọpọ̀ oríṣi àwọn photos tó lọ kí lórí agbágbé tán ní àwọn Ògbómọ̀ṣọ́ rèé o, crowd carnival ni wọn, tí gbogbo ẹ̀ náà wà lórí ayélujára pa bíi ti ojúde ọba. Ṣẹ̀pẹ́ ìgbà yẹn àwọn Ògbómọ̀ṣọ́ lẹ́nu kàkó mọ̀ proud pé ìlú mi ni. Àwọn tí èèwálé gan tẹ́lẹ̀ dé ń fẹ́ ronú pé jẹ́ kí n wálé. So lẹ́fìmọ̀ pé ẹni tó ló ń gbé kalẹ̀ sógbómọ̀ṣọ́ ní ìsìn, ẹnìkan tó tí làákàyè pé tán sáǹdì tán ronú láròjinlẹ̀ gan, wọ́n dẹ̀ ní dáadáa in the nearest future f'Ògbómọ̀ṣọ́ ni. Irú ẹ̀ ní ẹrun tá à ń rí. Wàláì, ẹ rí i pé crowd carnival yẹn, ẹ rí i pé yóò tún add more value sí Ògbómọ̀ṣọ́ town, yóò wà kó town, yóò wà di city. So from that náà, Ọlọ́run ó wà wọlé abẹ́ náà, yóò tún jẹ́ kí wọ́n lè gbé ní táwọn fẹ́ f'Ògbómọ̀ṣọ́ láti tó bá ti create state tán. Ọlọ́run dákun kó bá a ṣe bẹ́ẹ̀, torí pé èèyàn gbọ́dọ̀ sùn. Tó bá ti sùn nínú ayé yìí, ò ní sùn. So that is just it. Mọ ẹ fi rẹ lómi tó pé àti fún yàn ní ₦10 lásán yóò àdìfẹ́ olówó olówó. Kì í ṣe pé kò lówó yẹn, ṣùgbọ́n tó bá ti rówó kan báyìí, á tó ronú pé kí ló tún kàn. Bá ti rówó kan báyìí, á tó ronú kí ló kàn. At the end of the day, tó bá lè gbìyànjú nǹkan yẹn, tó mébi mọ́ra, tó kanra ṣe, tí nǹkan yẹn bá boom mọ́ lọ́wọ́ báyìí, òun náà di pé òun náà mọ̀ sọ̀rọ̀ bí àwọn àbólówó àná ni pé tí àgbàná bá wọnú owó àwọn, yóò jẹ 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 jẹ, yóò dẹ̀ tún kú bẹ̀, because wọ́n ti invest láti kékeré wọn, wọ́n ti ṣe wàhálà láti kékeré wọn. Ọlọ́run dẹ̀ padà kún wàhálà wọn lọ́wọ́. So fún díẹ̀ yìí, ẹ jẹ́ ká mọ̀ tá a bá ń ṣe o, ká mọ gbogbo ohun tí a bá mọ̀ tá a bá fẹ́ ṣe lórí àlámọ̀rí ìgbésí ayé ara wa, tí yóò fi ní já sí wípé Á kà lọ sọ pé a lọ wà bákan náà, àbá lọ dúró bákan náà. A gbọ́dọ̀ jẹ́ kí ayé mọ̀ pé even kó jẹ́ pé ṣọ́ọ̀bù POS ló bá ṣe, rí wípé ẹjọ́ kan tó wà yẹn, ó ti sọ di bíi márùn-ún kó tó di pé ọdún parí. Ẹlòmíì wà tẹ́ pé ojú kan tó wà náà ló wà, kó yákàdí pé òun ò kò sí tẹ̀síwájú kankan fún, kò sí nǹkan kan. Á dùn mọ́ pé kí ló wá ń ṣẹlẹ̀. Ẹlòmíì àánú ká inú ilé tí mo jáde, ogún pọ̀ ń bẹ̀ gan ni. Asáyé lọ jẹ̀nàjẹ̀nà sọ̀rọ̀ àwọn àfa, àwọn iná tún gbowó lọ́wọ́ ẹ̀, wá gbowó jẹ àdánù, àwọn apàrà fún iṣẹ́ nígbà tó yẹ pé wọ́n fún ní iṣẹ́ ní pé kó lọ lò. Even bí ó bóun gangan bí ó ti drive àlámọ̀rí gbèsè ayé ẹ̀ kò mọ́, so ló fi ní ọ̀pọ̀lọpọ̀ problem. Dábàá ní fẹ́ ní problem bẹ́ẹ̀, àgbọ̀ ronú. Kódà kí èèyàn mọ jẹ́ shoemaker, ọ̀pọ̀lọpọ̀ àwọn shoemaker ní ìsìn ẹ̀lẹ́kan shoemaker mọ́. So ẹni tó wọ́n bá mi méde bàtà, tẹ bá pè shoemaker, yóò mọ̀ bá yín jà ní. Ó lè pe rẹ̀ kó ní cobbler, ó tún lè wá orúkọ kan nínú lọ́wọ́ dictionary because ẹni tó kàwé ni. Ó ń ṣe bàtà fáwọn tó ń ta boutique, tó pé tó bá fẹ́ kọ́ ọ̀dọ̀ ìwà lọ kó. So ẹ̀yin lè fẹ́ pè shoemaker, tó pé tẹ bá dénú ilé ẹ̀gán tó rí ìmọ̀nú ilé gan mọ̀ pé ah, ṣé cobbler lè rẹ̀ ń ṣe? Ẹni tí ó ń lẹ tó ń lẹ bíbọ̀dù ńlá tó ń sanwó ẹ̀ nígboro, tó lè fẹ́ pè ní shoemaker, tó túmọ̀ sí pé òun náà gbìyànjú láti add value. Kò síṣẹ́ nǹkan tí ò sí add value mọ́. Ìgbà kan náà pé àwọn ọmọ aláìsí water, nígbà tán kó láìsí water tán sọ di pure water tán lọ ń print sára nylon, ṣé wọ́n add nylon, wọ́n add value mọ́? Ṣé náà ní ìsìta ló lè kiri ice water wá sọ̀rọ̀ yín tẹ́ lọ sọ pé ẹ fẹ́ rà, tẹ́ fẹ́ lọ ra mu omi wọlé mọ̀ tó bù sí? Ṣùgbọ́n ẹni tó ń ta pure water, wọ́n ti fi water treatment, wọ́n ti fi sínú omi, wọ́n ti oríṣiríṣi kiri violet wọ́n máa fi ń transfer omi wọnú nylon, gbogbo ẹ̀ ló ti clean. Ó ní aṣẹ́ tí ó pé ó tún wà níbi ẹ̀yìn kíní cutting machine yẹn, ó ti ní aṣẹ́ tó yẹ pé bí aṣẹ́ báyìí ni a máa yọ, a máa fọ̀, so that everything, gbogbo ìdọ̀tí yẹn yóò ṣẹ́ sára tiẹ̀ ni. So ẹ wá lè fi wé ẹni tó yẹ kó kà lọ pọn mi ibì kan, omi odò kan, ó wá dì ní ₦5, bó dì ní ₦1, ó wá kó block yìí, ó wá ní kẹ́ ẹ máa mú. Ẹ̀yin kò fẹ́ wò pé báwo ló ṣe ẹ̀sọ́ kì í máa mú rómi báyìí, báwo ló ṣe ẹ̀sọ́ kì í máa mú rómi báyìí? So àwọn kan ló dé gbogbo ẹ̀ pé ah, táwọn ìfín ta ice water yálé dọ́gbọ́n tún ṣe pure water now, ká print lórí nylon, ká repackage ẹ̀, ọ̀pọ̀lọpọ̀, a lot of things, because èyí máa ń sọ òyìnbó, wọ́n ti create gbogbo nǹkan fẹ́ create, wọ́n ti ṣe gbogbo nǹkan fẹ́ ṣe. Báwo ló ṣe lò ọwọ́ ẹ̀ ló wà. Gbogbo ẹni tẹ́rí tèmi fi edit lánàá lórí YouTube nísìnyí, kì í ṣe pé wá pé ẹnìkan ló, òyìnbó kan ló wá ń pè mí pé ọ̀ya mélè mélè mélè. Tí n bá sọ gbogbo oríṣi àwọn press tí mò ń ṣe, ẹ̀yin gan káwọn fi rẹ́rìn pé ah, kó tí o kí iyán kí iṣu tó di yán, ṣé pé kì í ṣe kékeré iṣẹ́? Bẹ́ẹ̀ ni, kì í ṣe kékeré iṣẹ́. Ó ní bá ṣe ń ṣe. Ẹni tí ò bá ní ìfaradà bí tí nǹkan bá ń sú, kò ní lè jókòó láti sọ pé òun fẹ́ mọ edit. Ló fà tó yá sí pé ẹlòmíì máa ń fi sanwó gerege fẹ́ni tó bá máa ń fẹ́ edit. A lot of oríṣiríṣi iṣẹ́ làwa dẹ̀ ti rí tó dé yá sí pé a rí tí wọ́n fi ń lọ pé ṣàfẹ́ jẹ́ ká máa báwọn edit ilé iṣẹ́ àwọn, ṣùgbọ́n àwọn òpé àdéhùn ìta wá tún lọ bí sarapa lórí iṣẹ́ oṣù tó pè mí àbó pé àwọn tí mò ń bá ṣiṣẹ́, àbí kí n wà western fúnra ara tèmi. Ṣùgbọ́n àwọn kan tèmi máa ń try láti tí nǹkan kò tá láti mọ ronú nìyẹn. Ṣùgbọ́n tó o bá ti lè add value mọ́ iṣẹ́ ẹ̀, wákàtí pé ojú kan nìyẹn wà bí omi adágún. Kò dẹ̀ da kíyàn wà bí omi adágún, ó dáa kíyàn ò dàbí omi tí bá ń ṣàn lọ, nítorí omi tó bá ń ṣàn lọ tó ń ṣàn bọ̀, òun gangan ló ṣàǹfààní, òun gangan ló ṣàǹfààní ju omi adágún lọ, tó yẹ sí pé ibi tó wá dúró sí bẹ́ẹ̀ náà lè ẹ̀gbin ó ti máa dé bá, ìdọ̀tí ó ti máa kó sínú ẹ̀, ní gbogbo oríṣi nǹkan ní ó ti máa wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n omi tó bá ń ṣàn lọ ṣàn bọ̀, so ẹ lè fi òun wé anything. So ẹ já gbìyànjú ká ronú pé kí la fẹ́ fàyè wa ṣe. Gbogbo àwọn tẹ́rí tí kábíyèsí ń try láti persuade pé ẹ máa bọ̀, ẹ wá dá iṣẹ́ lẹ̀ sínú ìlú, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n struggle ni, wọ́n dààmú lọ ni. Òǹkàkù wọn, owó tán wá rí ń bẹ o. Ẹlòmíì nígbàgbọ́ pé ní tí màá fi lọ ṣe nǹkan sínú ìlú mi, màá yà lọ ṣe sínú ìlú òlù ni, àbí kí n dó sókè òkun yẹn kí a máa fi maintain business kéékèèké, torí pé mo mọ àwọn aráàlú mi, ọ̀pọ̀lọpọ̀ wọn bóyá ọ̀lẹ ni wọ́n, bóyá kíní. But táwa náà bá ti jẹ́ ká mọ̀ pé àwa tẹ̀ ń wòye, a kì í ṣọ̀lẹ o, àwa gan mọ tí à ń ṣe o. So àwa náà ti wà well prepared, láti wà well prepared ara wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, so that kò lè sí pé bí a pé anything tó jọ mọ́ wàhálà kankan, àwa náà ti lè gbáradì. Àwọn yẹn náà fi hàn pé n táwọn fẹ́ dá sílẹ̀ yìí o, n táwọn fẹ́ dá sílẹ̀ yìí o ní ìlú Ògbómọ̀ṣọ́ yìí o, inú àwọn ó dùn, àwọn ò rí àwọn ọmọ tí ó ráyè báwọn gbé nǹkan yẹn dé. Kò ń já sí pé wọ́n gbé nǹkan wá, nǹkan yẹn dẹ̀ sáré lọlẹ̀ gbìm bẹ́ẹ̀ náà. So wọn ò ní ṣe bẹ́ẹ̀. So fún ìdí èyí, ẹ jẹ́ ká gbìyànjú Káwa náà ronú pé kí làwọn nǹkan tá a fẹ́ add mọ́ àlámọ̀rí ìgbésí ayé ara wa, kí làwọn nǹkan tó já sí pé àwa náà fẹ́ ṣe. Ẹ jẹ́ kí a bá mi share program dáadáa so that àwọn èèyàn ó tún lè ráyè kọ́ ẹ̀kọ́ oríṣiríṣi, àwọn èèyàn ó fi lè mọ̀ pé a máa ń gbèrò nǹkan tó dáa tó dáa ni. Ìyè jójójú kan kì í ṣe pé èèyàn ó mọ gbèsà rẹ̀ lórí pé ẹ mi ò kú, mo ti gbà pé mi ò ní. Báwo ló ṣe gbà pé ò ní? Tó bá gbìyànjú o lè ní kó tún mọ kó kí wọ́n gan káwọn tó ní gan ó tún padà wá tó wá máa gbà lọ́wọ́ ẹ̀ wípé ẹ dákun afẹ́ kẹ́ ẹ fún wa ni. So tèmọ́ bí wọ́n bá ṣe ṣe rẹ̀ oní òní òṣè bá rẹ̀. Ẹ bá share lónìí. Morning Dew ó ní program àárọ̀ yìí lóòrọ̀ ọjọ́ ajé, ẹ̀kọ́jà ajé lónìí. Àwọn kan ní pé ńgbà kan wọ́n ní pé ọ̀rọ̀ ọjọ́ ajé wọ́n ní ẹmu náà wọ́n fi mú lèlà, wọ́n fi mú lèlà mọ́ o, wọ́n mọ́ fi iṣẹ́ kára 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 ni. So ẹ já mọ́ gbára rè fún Cradle Carnival tí Ọlọ́run fẹ́ kó wáyé ní on the 19 sí 23 of December. Yóò lárinrin, yóò sì dùn. Ọlọ́run ò ní fi kú tẹ́, kò ní fi pa mí, kò ní fi pa ẹ̀yin náà àti gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ kábíyèsí káàkiri. Gbogbo ẹ̀yin tó bá láṣẹ, à ń retí lọ́jọ́ yẹn o, Ọlọ́run ìjọba jẹ́ o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ẹ́dẹ̀ tó bá láṣẹ náà, gbogbo alájọ nílùú, gbogbo yín náà ni àfòyé pé ẹ̀yin náà wá witness orí Ọlọ́run tí Ọlọ́run fẹ́ ṣe fún Ògbómọ̀ṣọ́ látara kábíyèsí wa Ọba Ghandi Adéyẹmí Olórí lórúkọ mi o. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ mi lóòrọ̀ yìí.